Àpáta Ewì bójúmọ́ bá mọ́ ọ̀yẹ́ hàlà ni. Èmi ṣe tuálè fáyà aṣíwájú ológun ọlá kì í tán síbi lèmi ń wí ọwọ́ méjì fẹ́nìkan ṣoṣoṣo. Olúwadámilọ́lá o, aya Katie Love Elizabeth máa ń dá kọ̀jọ̀kọ̀jọ̀ òní lọ́jọ́ bí rẹ̀, orí ajẹ́ kó pẹ́ láyé. Aya ìrètí sondodo tẹ̀ríntẹ̀yẹ, orí rẹ̀ ò ní burú, ilé rẹ̀ ò ní dàrú, ọmọ aráyé ò ní da wàhálà sí ọ lágbádá. Kì í jà, kì í pariwo, jẹ́jẹ́ ní mọ̀ ọ́n ṣe. Abojú déédéé bí ojú ọ̀run, abẹ́yín funfun bí ẹ̀fun, èjì ṣe rẹ́gí, èjì dánlọ́lá mọ̀ wò lẹ̀ mọ́ rọra. Wo ẹ̀rín ló mọ̀ rí o, ẹ̀rín ló mọ̀ rí, ayọ̀ ló mọ̀ yọ̀, ẹkún kéré ó tóbi kò ní wọlé tọ̀ ọ́ wá lágbára Ọlọ́run Ọba. Àpáta Ewì ló kí ọ pé happy birthday o.
Please subscribe to my YouTube channel.